نبينا محمد صلى الله عليه وسلم وعلى آله وصحبه أجمعين. السلام عليكم ورحمة الله وبركاته. الهاتف الوهمي. Nínú àwọn àlàyé tí à ń bá bọ̀ nípa lílo fóònù lọ́nà tí kò lẹ́tọ̀ọ́, lọ́nà tí kò júwe wa gẹ́gẹ́ bí ẹni tó lẹ́kọ̀ọ́ Islam. Ọ̀kan ní alhatifu alwahami. Kí náà ń pè ní alwahamu nínú èdè Lárúbáwá? Ó náà ní nǹkan tí alwahamu bí ma'ana alkadhib, nǹkan tí ò rí bẹ́ẹ̀, ní tí ò rí, òun ló ń jẹ́ alwaham. Alwaham nínú ọ̀dọ̀ àwọn àfáà onímọ̀ tarbiya, ilmu nafs at-tarbawi, tí wọ́n bá ní al-alamu al-wahmi lọ́dọ̀ àwọn ní education psychology, wọ́n máa ń pè ní world of fantasy. Òun náà ni gbogbo wa náà la ṣe irú eré bẹ́ẹ̀ ni. Ọmọdé ó ṣàdédé jókòó, ó lè ní kí wọ́n ṣe bàbá, ìwọ sọmọ, ìwọ ṣe dírẹ́fà, ìwọ sọ ọlọ́pàá, ìwọ sọ ń gbèsè, ìwọ ṣe wọn àmọ́ ṣeré. Ọlọ́pàá ó dá ọkọ̀ dúró, ọlọ́pàá kò tí àti ìtàlá lórí ọ̀yẹ́ ẹ̀dúró ẹ̀dúró ₦20, ẹ̀mú ₦20 owó bàbá. So eré ìyẹ̀pẹ̀ ìyẹn náà ń pè ní al-alamul wahmi, world of fantasy. Gbogbo ọmọ kéékèèké náà máa ń ṣe irú eré o. Àìmájọ ọmọ oríru eré ò ṣe mọ́, òun náà ní òjò orí ọ̀pọ̀lọpọ̀ ọmọ ó pé lẹ́nu. Ọmọ mi ò ríru eré ò ṣe, torí pé láti ìgbà títí ń bọmú lọ́wọ́ ló ti wà ní kejì wá. Bó tilẹ̀ jẹ́ pé nínú ẹ̀kọ́ àwọn ẹ̀kọ́ yẹn gan, eré náà ni wọ́n torí ẹ̀ gbé àwọn classes yẹn kalẹ̀ ká máa ṣeré. Níbi eré yẹn náà ló ti máa kẹ́kọ̀ọ́. Kì í ṣe bí tí à ń lọ gan nìyẹn. Alwaham ní èdè Lárúbáwá, alkadhib ma laysa fi haqiqatihi, òun náà ń pè ní alwaham. Alhatifu alwahami, àwọn ìpeni tó ṣe wípé irọ́ lẹ́ni ẹ̀ ń pa, kìí ṣe bí nǹkan ṣe rí, nínú ọ̀nà táwọn èèyàn máa ń lò nìyẹn. Lápòjúwe, ẹlòmíì lè ṣàdédé gbé kọ́ọ̀lù sí kò ní, ah, hello, hello, ah, president, ọmọ tó jẹ́ mẹ́ta, ẹ̀wẹ̀ bó ní gbogbo sọ̀rọ̀, irọ́ nípa. Àwọn èèyàn míì máa ń ṣe báyìí. Ó ti ẹ̀tọ́ àwọn afá oníjàlábí kẹ́ẹ̀bà lè máa lérò wípé èèyàn ńlá kan ló ń bá wọn sọ̀rọ̀. Àbí kó ṣàdédé wọn gbé kọ́ọ̀lù kó dárúkọ èèyàn ńlá kan, ó lè ah, gọ́vùnà, mo ti ń retí ẹ̀ látàárọ̀. Ah, ok, ah, oh, serious, yọjú sí mi, irọ́ nípa ọ̀. Irú àwọn alhatifu alwahmi ní tí ò rí bẹ́ẹ̀. Àbí kí ẹnìkan kó ṣàdédé máa pe nọ́mbà èèyàn ńlá kan, kó lọ wá nọ́mbà, kó wá máa pẹ́ nìyẹn, kó máa bẹ́ nìyẹn sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni wípé èèyàn ńlá kan lòun náà. Nígbà àwọn kan yẹn náà ń pè ní alhatifu alwahmi. Bí ọmọ tó dúró sí ẹsẹ̀ títì tí wọ́n ń parọ́ fọ́rẹ̀ rẹ̀ kan, tí mọ́tò olówó ńlá kan wá kọjá, wọ́n ní, ó dájú dájú dájú, ó òun ò rí mi ní o. Bàbá rẹ̀ aṣẹ́gìtà bàbá rẹ̀ o. Wọ́n ní, ó Àwọn náà dẹ̀ ní kí n dúró bí o, wọ́n ń kájú ní o. Ẹ ṣé dájì ní àdájì ní ẹ̀? Ṣe mọ̀ wípé ẹni tó wọnú mírọ̀ tó lẹ́lòmíì lòun rí kì í sára wọn? Bí ẹni tá ń parọ́ fún bí ò bá mọ̀, ẹni tí ń parọ́ ó yẹ kó náà máa parọ́ ló pa. Alhatiful wahmi, àwọn èèyàn máa ń lo orú bẹ́ẹ̀ láti lè máa fi lu jìbìtì, kẹ́ẹ̀bá lè máa rò pé bóyá èèyàn pàtàkì ni wọ́n. Fil jama'a, àfáà ní ó ń bẹ láwùjọ. Tàbá wo footnote wọn ni hadha wa lafzul jari fi lisan ash-shar'i al-mutahhar. Ká máa lo àwùjọ, ká máa pè ní al-jama'a, ó ní istilah ash-shar'i tí ṣẹ̀ríà máa ń lò. Al-mujtama'u Lárúbáwá ìgbàlódé òní fi hadha al-mujtama' ó kọ̀rẹ́tì o, ṣùgbọ́n Lárúbáwá ìgbàlódé ni. Ṣùgbọ́n nínú ṣẹ̀ríà, jama'a jama'a lẹ́sà máa rí àpọ̀ àwọn èèyàn tí wọ́n wà láàyè kan, jama'a. So àfáà wá lo fil jama'a, ṣùgbọ́n tó wáyé pé nínú lárúbáwá àgbàlódé ni wọ́n ní wà fil mujtama', ṣùgbọ́n wọ́n láwọn máa lo jama'a ni nítorí pé èdè yẹn, kẹ́límà yẹn ló bá ọ̀rọ̀ ṣẹ̀ríà. Fil jama'a, ó ń bẹ láwùjọ afrodun, àwọn èèyàn kan, yahmiluna hamma al-ahaduma, wàhálà pé mo fẹ́ tóbi, mo fẹ́ ga, káyé ó rò pé èmi náà ga, èèyàn ńlá lèmi náà. Wọ́n dìlé ọrùn wọn. Ẹni tí ọ̀gá tí ń ṣèṣe ẹni gíga, ẹni tọ́lọ̀wọ̀ pọ́nlé tí wọ́n ń ṣe bí ẹni pé ẹni àpọ́nlé lò, ẹni tọ́lọ̀wọ̀ dùnú tí lọ ńlá ṣúgà. Àwọn èèyàn kan bẹ bẹ́ẹ̀, wa an yuhmadu bima lam yaf'alu, wọ́n máa ń fẹ́ káwọn èèyàn ó máa yìn wọ́n, ká máa pò kìkì wọn lérí tí wọ́n jẹ́, tí wọ́n ṣe. Àwọn èèyàn kan máa ń wà bẹ́ẹ̀. Ẹlòmíràn ìdájọ́ pé ah, ní gbogbo láti ẹ̀ mo wà ní ó lè lóun wà ní UK, irọ́ nípa ọ̀ kẹ́ẹ̀bà lè máa fojú irú nǹkan báyẹn wò. Ṣẹ̀ríà Islam ò fẹ́ irú nǹkan báyẹn. Wa qad sahha 'an nabi sallallahu alaihi wasallam annahu qala, eléyìí fẹsẹ̀ rinlẹ̀ látọ̀dọ̀ òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alaihi wasallam, tánàbí sọ pé al-mutashabbi'u biman lam yu'ta kalabisi thawbay zuri. Òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alaihi wasallam, al-mutashabbi' ó lẹ́ni tí bá ń ṣèṣe ẹni tó ti yó, òun ti ní àníṣẹ́kù, bima lam yu'ta, bẹ́ẹ̀ sì ni tí ń kílèmù yẹn àti ìṣe nǹkan yẹn fún, kò tí ì tẹ́ lọ́wọ́. Kàlábìsì thawbay zuri, àpèjúwò rẹ̀ rà gẹ́gẹ́ bí ẹni tó wọṣọ méjì, ó wọṣọ tòkè, ó tún wọ tìsàlẹ̀, méjèèjì aṣọ irọ́ òun náà. Lápèjúwe, kẹ́nìkan sì kó ní òun fẹ́ wọ aṣọ kan tí ò sẹ́ni tó wọrú ẹ̀, ó sì dáa jù nínú gbogbo aṣọ. Ó wá jáde ní òun, ó wá ní bóun ṣe múra, ẹni rí nìkan ní ó rí aṣọ tó ń wọ̀. Ta ni wọ́n á fẹ́ kápò lẹ́nu ìlú? Àwọn ẹgbẹ́, ah, aṣọ ìdáwọ̀, aṣọ gidi ni o. Àbí ṣé mi ìwọ́sọ? Ah, kódà aṣọ yìí àti ìrú ẹ̀rí ṣé ẹ̀wọ̀n kí ń tara ẹ jẹ? Ànábì ní kàlábísí thawbay zuri, àpèjúwe rẹ̀ gẹ́gẹ́ bí ẹni tó ṣe wípé àti aṣọ tòkè àti tilẹ̀ tó lòun wọ̀, kò sí nǹkan kan lára ẹ̀. Eléyìí máa ń bẹ nù sí àwọn èèyàn lénìí. Ẹlòmíì ń bẹ in tí ò jẹ́ yóò máa lóun ti jẹ, in tọ́wọ́ rẹ̀ ò tẹ̀ yóò lọ́wọ́ òun ti tẹ̀. Ẹlòmíì ṣẹ̀ṣẹ̀ ń lé nǹkan ni yóò ní ọwọ́ òun ti tẹ̀ nǹkan yẹn, òun ti ṣe, bẹ́ẹ̀ sì ni kò ti rí nǹkan yẹn ṣe. So látara àdí eléyìí kò sí nínú ìṣesí mùsùlùmí. Àdíìsì yìí, àfọwà Sheikh Ibn Uthaymin wọ́n mú ìdájọ́ kan wá. Arábìnrin kan béèrè lọ́wọ́ wọn pé ǹjẹ́ Àwọn ọ̀rẹ́ òun tó jóbìnrin ẹgbẹ́ òun táwọn bá jọ wà níjókòó, oníkálukú wọ́n máa ń sábà sọ àwọn nǹkan tí ọkọ wọn ṣe fún wọn. Eléyìí lè sọ pé ọkọ òun ó ti ṣe báyìí fún òun, 50,000 ní fún lóṣooṣù lọ́sẹ̀ẹ̀sẹ̀. Òun náà wà rò pé ká má bàa bà òun náà nínú jẹ́. Òun ò ní ṣe ẹrú náà tẹ̀wé 100,000. Òun ó tún sọ pé 100,000 kí ló kó ń fi ṣe? Ọkọ̀ òtún yóò máa bẹ̀bẹ̀ ní ọ̀dà bá manage ẹ̀. Ẹ́ lásà ti lè sọ kí wọ́n má bàa bà òun nínú jẹ́. Ṣé n tó ń ṣe yẹn só dáa bí ò dáa pẹ̀lú àníyàn dáadáa tó ń fi ṣe? Bàbá nílà ní tó ṣe yẹn ò dáa. Wọ́n wá mú hadisi wa al-mutashabbi' bima lam yu'ta, bima lam yu'ta kalabisi thawbay zurin. Nítorí pé onídìí kó parọ́. Man kana yu'minu billahi wal yawmil akhir falyaqul khayran aw èyí tó fi máa parọ́ bí àdákẹ́. So hadith yẹn ó ní ẹ̀túntún ìtumọ̀ tó pọ̀. Bẹ́ẹ̀ náà lẹni tó ṣe wípé ààbò ni gọ́fúnà Ẹdó bó ni ẹgbẹ̀lẹ́ mo ti ń retí kọ́ rẹ̀ látàárọ̀. Irọ́ ni ń pa ọ́. Àwọn àfáà kan máa ń ṣe báwọn láyé ìgbà kan, bí àwọn àfọ́ ní àwọn bí oúnjẹ bí nǹkan kan, wọ́n lè ní Sunny Adé tìbó lọ́yọ̀jú láàárọ̀, èmi ò sí lé ọmọ pé èmi ò àwọn èèyàn ńlá ńlá máa ń bèèrè àrí ọ̀dà. Àwọn èèyàn tó bá jókòó yìí, ṣé Sunny Adé wọ́n ti máa ń pè wá nìyẹn, àwọn ráyè tí wọ́n máa ṣe wọn. Ìwọ náà kàn ló ti wá máa balẹ̀ pé àwọn èèyàn ńlá ni àwọn tó wá báyìí o. Bẹ́ẹ̀ sì ni ní tí ń sọ yẹn irọ́ ní ń pa o, ẹnìkan kan ò pé o, ẹnìkan kan ò ṣe kí ni o, ẹnìkan kan ò pé. So látara àdí eléyìí, irú ẹni tí ń ṣe bẹ́ẹ̀, àwọn yẹn ni alhatiful wahmi. So ó bọ́ sí abẹ́ hadithi wípé almutashabbi'u, ẹni tí ń ṣe pó bí ẹni pò ń ti yó, bima lam yu'ta, bẹ́ẹ̀ sì ni tí ń sọ yẹn Ọlọ́run ò ṣe fún o, kàlábísì thawbay zurin. Ó dà gẹ́gẹ́ bí ẹni tó ṣe pé aṣọ òkè àti ilẹ̀ tọwọ́ méjèèjì irọ́ pátápátá ni. Jẹ́ ìpẹ́ ní òhò ló wà. Ìtumọ̀ lábísì thawbay zuri oní ẹ̀lẹ́ tí ń rìn òwò tí wọ́n á pẹ́ èèyàn ẹ̀ rásọ mi tí mo bó ṣe dáwọn ní ó dà pọ̀. Ṣé òwò ló wà bí èsì òwò? Òwò ló wà. Bí ẹ̀wọ̀n bá mọ̀ pé òwò sóhun tó rìn òwò mọ̀ pé òwò ni. Ìwọ́n tó lóun pé Dangote bó ní mo rò pàápàá mẹ́rin lánàá ni. Yọjú sí mi, yọjú sí mi, yọjú sí mi, yọjú sí mi, má bàa mi sọ̀rọ̀ yẹn, màá kí mi ṣe ẹgbẹ́, yọjú sí mi. Ẹ̀wọ̀ ẹja máa sọ̀rọ̀ ọmọ Dangote yẹn ni irọ́ sì ní ń pa. Ṣùgbọ́n ẹni tó bá wá fọ́nú náà ni gbogbo àwọn olówó ayé pátá gbogbo ẹ̀ ni wọ́n sàmọ́ kí ni wọ́n mọ èèyàn ńlá ni. So àwọn èèyàn máa ń ṣe báyẹn. Irú hatifu yẹn náà ń pè ní alhatifu alwahami. Wa min almuhatifain al-urat, wa min almuhatifin al-urat. Nínú àwọn tí wọ́n máa pè lórí aago tó ṣe wípé òhò ni wọ́n wà, tẹ̀kí wọ́n sọ pé kàlábísì thawbay zuri, ìjìrọ́hùn almuhatafati alwahamiyya, òun náà ni kí wọ́n máa pe ìpè tí ìtanijẹ tìrọ lè ba'di dhawil qadar. Wọ́n máa pe àwọn èèyàn tó nípò wàlìmàkáànà, àbáwọn tí Ọlọ́run fún ní ipò láwùjọ, awi dhawil qudra, àbáwọn tọ́lọ́run fún lágbára tó gbé ipò agbára lé lọ́wọ́, wàlìjá, àbáwọn ẹni yìí, wàlìyẹsà, àbáwọn tọ́lọ́run ṣèdẹ̀kùn fún láwùjọ. Tó yẹ pé béèyàn bá sọ pé òun mọ̀rú àwọn èèyàn, àwọn èèyàn mọ̀ fojú ẹni ńlá wo irú ẹnìyàn náà. Aw yusir ila ba'd khawasihi an yattasila bi ala annahu dhaka alladhi yusharu ilayhi. Àbí kó tiẹ̀ sọ wípé An yusirra ila ba'di khawasi, kó sọ fún ẹnìkan nínú àwọn ẹni ẹ̀sà, nínú àwọn tí wọ́n jẹ́ ẹni ẹ̀sà rẹ̀. Bóyá ẹnìkan tẹ́ pé khawasi, àwọn tó yẹ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ọmọ ẹni yẹn, an yattasila bi, ó lè ní kẹ́ni yóò pè tó bá di táìmù báyìí, kẹ́ni yóò kó pè ó. Ala annahu dhaka alladhi yusharu ilayhi, bí ẹ wá ní pé yóò wá sọ pé ẹni tó pè ń yẹn lágbájá ní Dangote ló ń pè yẹn o. Ìyẹn náà wà máa sọ̀rọ̀ bí ẹni wípé òun ni Dangote. Yóò àkọlù bí láòdù ẹ̀kọ́ máa gbọ́, yóò àwọn ọmọ láòdù kan ẹ̀ gbogbo a Dangote ló ń sọ̀rọ̀. Musa tí kàdé ní ẹ̀ ok, báwo ni? Oh serious, ṣé mi lọ ṣé táwọn tó ní kò pè mí nìyẹn? Ọ̀rẹ́ rẹ̀ kan ló ní kó máa pè báwọn 419 tí wọ́n ṣe náà ni. Afẹ́ lè sọ wípé pípé ti 419 náà ń pè ní alhatifu alwahami. Gẹ́gẹ́ bí ẹni tí ń kọlù rẹ̀, ah Yusuf, báwo ni? Ronú ọmọ ọ̀rẹ́ tó ní London, mi ò lọ́rẹ́ kankan, ó ti gbàgbé ọyá rántí ṣé Abdulatif wà ó náà ni bó ni kéréke òun kò yẹ kó lè jẹ mùsùlùmí tẹ̀sìn bá yé. Nígbà ẹnìkan pè ọ́ tó ní sọ ò rántí ọ̀rẹ́ rẹ ìyẹn má ní gbà mí rántí, dákọ ara rẹ. Ọ̀yà tó bá ti rántí mi ẹ parí náà nìyẹn. Kò sí ọ parí náà nìyẹn. Kò ṣùgbọ́n tó bá ti lè lọ jábọ́ tó sọ pé Abdulatif mo rò pé ò ní rántí mọ́ ni, ó parí. Nígbà tí wọn náà sì fọ́nú tó ọ̀dá ohun Abdulatif tó ọ̀dá mọ̀, so bí ó ṣe bẹ̀rẹ̀ sí ní máa parọ́ fún ọ nìyẹn pé ah òun wà ní airport báyìí, òun nídìí 20,000, sá lọ ra recharge card kó send ẹ̀ kó ń sáré fi àwọn ọjà kan bẹ tó ń fẹ́ gbé wa. Ẹnìkan ti pè mí bẹ́ẹ̀ tó sì ń sọ àwọn ọ̀rọ̀ wípé ẹnìkan tó wà ní, èmi náà ti kọ́kọ́ wá ṣe mistake, mo ní ah ó ní lamẹ́ríkà, mo ní ṣé Nurudeen, ah ó ti gbà ok, ó ní so ó ní kóun ó gbé àwọn aṣọ léèsì kan fún mi. Ah mo ní rọ kò lè léèsì bò ó ti ṣí ìyẹn. Mo ní ah mo ní ó ní jàlábíà, ó ní léèsì mo ní mo fẹ́ fi ṣe. So látara àdélé àwọn yẹn, gbogbo àwọn pípè tí wọ́n ń sọ yẹn náà nìyẹn. So àyẹ̀ tẹ́sílẹ̀ bí àlàánà dhaka alladhi yusharu ilayhi, yóò wà á máa ṣe bí ẹni pé òun ni ẹni tí wọ́n ń sọ yẹn gangan. Fatara almiskin, èyàn wà á rí àwọn ẹni tó jẹ́ miskin, ẹni tó rò yé. Almiskin una kìí ṣaláì ní o, bẹ̀t ẹni tó yẹ pé ọ̀rọ̀ òye rárá, ẹni yìí ó rí almiskin una, ó náà lẹni tí ń lo irú fóònù báyẹn tí fi ń ta àwọn èèyàn jẹ. Yuhimul hadirina indahu bil ihtimam al balik, yóò wá parọ́ fún, yóò lo ìṣújú irọ́ fáwọn èèyàn tó bá ń bẹ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ bil ihtimam al balik, káwọn èèyàn ó bá lè ṣàkólé kan tó tóbi sí pé ah èèyàn ńlá mọ̀lẹ́ ni yìí o. Wa ba'dil ibarat, bákan náà yóò sì máa lo apá kan àwọn àgbékalẹ̀ ọ̀rọ̀ téèyàn ó fi máa rò wípé ẹni ńlá ni. Wal harakat li hadhihi al maqamat, yóò sì máa ṣe àwọn ìṣesí kan ní ààyè yẹn téèyàn ó fi máa rò pé ah ẹni yìí ṣe èèyàn ńlá ni. Liyubayyina lil hudur, láti lè máa fi ṣàlàyé fáwọn tó bá wà níjókòó. Al-hudur ay audience, hudur àwọn tó wọ́n wà ń bẹ̀. Annahu shakhsun marmuq, kan bá lè máa rí gẹ́gẹ́ bí èèyàn gíga, rafi'ul mustawa, ẹni tí ipò rẹ̀ tó ga púpọ̀. Ka'annahu yaqul, àfi bí ẹni pé ń sọ wípé ha dha fa'arifuni, èmi rèé o, ẹ̀yà àmọ̀ mi dáadé, èmi èèyàn ńlá ni mí. Bẹ́ẹ̀ sì ni ó yẹpẹrẹ ju ní tó ń ṣe kí ni ó tó ń yẹpẹrẹ lọ.
Gbogbo oríṣiríṣi. Wàhálà wàhùwà ìtìsọ́ọ̀lù wàhámíyù makdhub. Irú pípè báyìí, ìpè irọ́, ìpè irọ́ òfútù fẹ́ẹ̀tẹ̀ onírú pípè bẹ́ẹ̀, ìpè 419. So kí ni tá àfáà fi sọ ilé òun náà ní kéèyàn ọba lè kí ìsára. Àfáà ní wa qad shahadtu, pé mo ti fojú ara mi rí, wa shahada ghairi min dhalika ajaba. Kọ́dà ẹlòmíì náà, oníkálukú ló ti rí oríṣiríṣi nǹkan ìmà nípa irú kọ́ọ̀lù bẹ́ẹ̀. Nípa irú kọ́ọ̀lù bẹ́ẹ̀ tí wọ́n kàn sá pè ọ́. Àbítẹ́lómi ó kàn sá pè tí ó mọ̀ pàrọ̀ pé òun ló ń jẹ́ báyìí, òun ló ń jẹ́ báyìí, bẹ́ẹ̀ sì ni kò jẹ́ nǹkan yìí. Wal muhim, èyí tó ṣe pàtàkì ní pé an ya'rif ulaika annahum urat. Wọ́n ní ẹlọ́ mọ̀ páwọn ènìyàn bí wọ́n wọṣọ gan òhun ní wọ́n wà ó, aṣọ ọ̀rọ̀ ló ń bẹ lọ́rùn wọn, wọ́n iṣẹ́ níyì. Wa qalla an takhfa haluhum, tó bá kíyèsí wọn dáadáa, ìṣesí wọn ò pamọ́. Bákan náà ni gbogbo ó ṣe sọ. Ẹnìkan tó pè lánàá tó sọ, tẹ́lẹ̀mínà bá tún pè dì sí ọ̀rọ̀ yẹn náà ni ó tún sọ. So wa qalla, ó sọ wọn an takhfa haluhum, ìṣesí wọn sábà pamọ́. Pé fala tasluk ayyuhal Muslim sabilahu, ìwọ tó jẹ́ mùsùlùmí o, má rìn ojú ọ̀nà rú àwọn èèyàn bẹ́ẹ̀ o. Yìí tó jẹ́ kọ́ wa máa sí kíni o, kọ́ máa pẹ̀rẹ̀ rẹ̀ bẹ́ẹ̀. Ẹni tí ọlọ́kadà gbé, ọlọ́kadà sí wọn gbé lọ́wọ́, ọlọ́pàá ọlọ́dà yẹn wá, hello mechanic, bóun ṣe ẹ ti ṣe jíìpù yẹn tán? Ok, kí ni èló ni? Ṣé mo ti fún yín 200,000 kan láàárọ̀? Kọ́lọ́kadà yẹn bá lè máa rò wípé bóyá èèyàn ńlá kan ni òun gbé. Yóò tún ní pé ó yá ọmọ, lọ gbé kírísítà yẹn, gbé pàdé mi ní junction lágbogbo. Kò sí kírísítà ńlẹ̀. Òkè ọmọ àjíìpù yẹn kọ́, gbé pàdé mi lọ. So nígbà ọba wa dé báyẹn tó bá ní sáré já mi sí, jẹ́ kí n rí friend mi kan bẹ̀. Sọ̀rọ̀ pé ò ní lè béèrè owó ọ̀kadà lọ́wọ́ rẹ̀, bó ti bìlíwù irú àwọn tó dádúró ọkọ̀ tó bá sí yóò wá gbowó sá lọ. Kọ́rọ́ tó bá yí sí ẹ̀yìn kọ́nà kò ní jáde mọ́. Ìwọ́n wà gbá pé bàbá olówó kan ni mo gbé dé mi, pé bàbá olówó wo? Pé ìmọ̀ bá kó gbẹ àwọn tó wá fẹ́ kó gọ́tà gangan iṣẹ́ tí ń ṣe nu. So ha ti fò wà mí ò nìyẹn. Ṣùgbọ́n ẹni tó bá kan pé ẹ wà, ẹ tí fún mi lówó, pé ẹ fún mi lówó mi jáde, ẹ mú wa. Ọ bá ní aeroplane wàhálà tí ẹ nìyẹn. Ogun ọ̀kadà ó ṣe kí ni ọ sanwó. So gbogbo oríṣiríṣi àwọn ọgbọ́n ète báyẹn kí waqad zada tínu billah, waqad zada tínu billah. Àwọn ọ̀rọ̀ àṣàyàn ọ̀rọ̀ bí òwe Lárúbáwá ni tí Lárúbáwá pé waqad zada tínu billah. Tíra àti bàbá kọ yìí, wa kana Sheikh rahimahullah lu'uban bil lugha wa amsaka zimama al-lughati al-arabiyya, zimama al-lughati al-arabiyya. Wọ́n manipulate language. Lóbi jẹ́ pé tó ọ̀bá nípìnlẹ̀ Lárúbáwá tó yanjú, ó lè tú tíra ni wọ́n kọ́ pẹ̀lú àwọn Lárúbáwá tó buhaya. So tí Lárúbáwá sọ pé wàkọ́dí záàdà inú bílà, ìtumọ̀ ẹ̀ ní wípé èyí tó wá tún burú jù nínú ọ̀rọ̀, ìtumọ̀ ẹ̀ èyí tó tún burú jù nínú ẹ̀. Torí pé àtínú ẹ̀rẹ̀, alìbílà alìbálàl, kí nǹkan tún wá rẹ sí ẹ̀mọ̀pẹ́ rẹ̀ ó kulẹ̀ tí rẹ, ká tún wá rí kójò tún wá tún rọ̀ sí, kó tún wá rẹ pẹ́tẹpẹ́tẹ, ẹ̀ rí pé ó tiẹ̀ tún wá, ó tún wá burú, ibi ò ṣe rìn mọ́. Wọn wà kọ́ dí záàdà tínú bìlà, ó ní pé tínú tẹ́lẹ̀ déyàn bá kẹsẹ̀ bọ́ ẹsẹ̀ yóò tójò títí wá rọ̀ sí, ẹ̀ rí wípé kò tiẹ̀ ní ṣe rìn rárá. So lábò ní pé wàkọ̀dí záàdà tínú bìlà, tọ́rọ̀ bá di pé ó burú tẹ́lẹ̀, ó títí wá burú ju bó ṣe rí lọ, èyí tó tún burú ju èyí tá à ń sọ lọ. Lábá máa ń lò báyìí, wọ́n ní wàkọ̀dí záàdà tínú bìlà. Ojudu nìdá alpijir, wọ́n ní òun náà tún ní nìdá Kí la gbà lérò pẹ̀lú nìdá níbí? Òun náà ni ringing tone. Tó bá tí kọlù bá wọlé nísìn, ẹlòmíì gbà tí iṣẹ́ ti ẹ̀bẹ̀, tí kọlù bá wọlé yóò kọ́ jójójójójó, torí pé mísíkì kan ni ló fi síbẹ̀, yóò jó fáá kó tó ṣẹ̀ṣẹ̀ gbé kọlù. Ẹlòmíì tí kọlù bá wọlé, bí ohun màálù báyìí ní bàbá, ọmọ kékeré kan lè máa sọkán, oríṣiríṣi àwọn kan báyìí. Fàbáàdù nas la tuhis annahu yahmalu fi jaybihi an-nida li husni tasarrufi. Wọ́n nígbà mí ń bẹ, ẹlòmí ń bẹ, èèyàn ò ní mà wípé ò ní fura pé lápò rẹ̀ o, an-nida, ìpè ó ti wà lápò ẹ̀. Bóyá ní tó fi sápò, tó bá ti di táìmù kan tó fẹ́ ṣe nǹkan kan, li husni tasarrufi. Ẹlòmí ń bẹ, àníyàn dára lòun fi síbẹ̀, bóyá ó sẹ́ẹ̀tì àláǹgbò, tó bá ti di 2 kíkìní yóò dún, yóò fi sí sápò. Fọwọ́ fi hausati àkílìn, wípé irú eléyìí nísìn ó wà ní gbèdéke ẹni tó ní làákàyè. Wa inna naf'ahu wa maslahatahu la zahira, torí pé àǹfààní yẹn ó fojú hàn. Báyà nǹkan kan ló ń ṣe lọ́wọ́, ó fẹ́ tó bá ti tó táìmù kan kíkiní yẹn ó ríǹkì kó pé òun, yóò fi rántí pé ní tí mo ní mo fẹ́ ṣe. Àfààní ìyẹn kò sí tó burú. Ṣùgbọ́n lákìní ṣàkùà, ṣùgbọ́n èyí tí a lè máa pariwo lérí ẹ̀, tá a lè máa sọ pé kò dáa, mímbáàdì nàfàáhìn, òun náà lè tí máa ń wáyé lọ́dọ̀ apá kan náà àwọn nàfàáhùn. Mo rò pàṣẹ fún wọn nàfàáhùn fún yín, àwọn ìranù inú àwọn nàfàáhùn yóò kàn dá ìnọ́mbà kan lásán. Hello, ẹjọ́ mi ò mẹ́jú mo tó ń sọ̀rọ̀, ẹ ti ẹ̀ kọ́kọ́ dáhùn náà. Hello, o lè dá, àwọn míì máa sọ, o lè dá ìnọ́mbà obìnrin kan fún ìjọ máa sọ̀rọ̀, o lè àwọn yẹn nàfàáhùn náà máa ń pè. So fima yaz'aruhu yus'iruhu min ba'd tasarrufat wal fi'lat as-sakhifa, ó náà lè táwa máa ń rí tí máa ń hàn lọ́dọ̀ apá kan nínú àwọn ènìyàn yìí, apá kan nínú àwọn ìṣesí kan nípa ringing tone, wal fi'lat as-sakhifa, àti àwọn ìṣesí èyí tán bá ní fi'lat as-sakhifa, ìṣesí tí làákàyè kankan ò ìpè yẹn ní làákàyè kò hàn bẹ́ẹ̀. Ṣe òun sakhif, nǹkan tó ṣe wípé tó gbẹ, tó yẹ pé bẹ́ẹ̀ bá fún omi ò lè jáde ńbẹ̀. So ìṣesí tó yẹ pé ẹ lè rí àǹfààní wò láti ẹ̀ wá rí ńbẹ̀, ẹ ní rí lára wọn. Ringtone wọn orin ni, èmi lè máa dún bí nǹkan tí ó máa dẹ́rù báyàn, tí ó máa wúra rárá báyàn. Wa subhana wahibil fadail, tító fún Ọlọ́run ọba tí máa tọrẹ oore ńláńlá fún ẹrú rẹ̀. Wa ala rislika ayyuha naffakh, wọ́n ní ó dọ̀wọ́ ẹ̀. Wa ala rislik, ó dọ̀wọ́ ẹ̀ o, ayyuha naffakh, ìwọ tó jẹ́ naffakh, ó ń ranù aláìmọ̀ tó kàn. Fa inna nidaa la yasilu ila alamina thalith alladhi laysa ba'dahu min rabi. Wọ́n nítorí wípé ìpè tẹ́ ríun la yasilu ila alamina athalith allazi laysa ba'dahu min rabi. Wọ́n ní ìpele alamu thalith. Alamu thalith yìí terminology kan ni nípa báwọn èèyàn ṣe ń pín ìpele ayé. Wọn ní alamu thalith òun la wà yìí. Alamu awwal ó ti lọ, alamu thani ó ti lọ, ṣùgbọ́n alamu thalith òun la wà yìí nípa ìmọ̀ ẹ̀rọ technology àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Alladhi laysa ba'dahu min rabi, èyí tó yẹ pé kò tí ì ní kẹrin. Ìpè ringing tone kankan wọ́n ní kò sàdédé ṣẹlẹ̀ ilá lẹ́yìn ìgbà ilá ba'da ibtadala, ìgbà tí àwọn nǹkan ò rí bó ṣe yẹ kó rí mọ́, òun ló ń fa gbogbo àwọn nǹkan yẹn. Waqtasaba isman nida'il baqar kama fil yaban, tí ó sì ṣe wípé ìpè ó ti gba ókọ bí ìgbà tí èèyàn bá ń pe màálù, gẹ́gẹ́ bí ìṣesí kan tó wà ní Japan. Kí làwọn Japanese máa ń ṣe? Idh yu'alliq fi raqabatil baqaratil halub, wọ́n so màálù wọn tó ní wàrà tó lọ́mú dáadáa, tó bá ti fẹ́ tú màálù yẹn lẹ̀ káwọn màálù yẹn lọ jẹ, wọ́n ó so nǹkan kan mọ́ wọn lọ́rùn.
Wàhídà iradat halbiha yudrab laha an-nidaa wa hiya fil mar'a. Tí wọ́n bá ti wá wà ní tán bá fẹ́ fún wàrà màálù yìí, wọ́n wà tẹ nǹkan kan níbi tí wọ́n wà, aago ọrùn wọn yẹn yóò wà dún. Wa hiya fil mar'a, àwọn màálù yìí wọ́n sì wà ní ibùjẹ tí wọ́n ti ń jẹun, so that kò ní ìdípẹ́ nìkan ọ̀sẹ̀ lọ dà wọ́n wálé. Tí kí ní ẹ bá ti ń dún lọ́rùn wọn, àwọn màálù yóò ṣe kí ni o, wọ́n mọ̀ bọ̀ wálé. Fata'udu adrajuha li tahlib, báyìí ni àwọn màálù yẹn gbogbo wọn máa ṣẹ́rí padà lè tuhlab, kí wọ́n bá lè fún wàrà ara rẹ̀. So àwọn èèyàn ọ̀rọ̀ wọn náà ti fẹ́ dà báyẹn nípa ìpè bí ẹran tí ó kàn sá máa dún, bí bàbá pẹ́ nìkan ti wà tí kàn ń kọ̀ǹtró wọn tí ó máa dún. Eléyìí lè mọ́ ìyíwá dáadáa, ṣùgbọ́n tá a bá débi táwọn èèyàn ti ń abuse àwọn nǹkan yẹn, tẹ́ máa rí ringtone bí ó ṣe máa dún, jẹ́ pé ẹ máa rò pé ṣe bí kẹ́ẹ̀kan fi gbọ́ pé ẹnìkan ń pè náà ni. Ẹ rò oríṣiríṣi ringtone tẹ́lẹ̀ mi ò rí, èmi lè sọ nǹkan tẹ́ pé àyà yín gan ọ̀kọ́ já tẹ́ bá kọ́ gbọ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Hadi jumlatu min adabi istimal hatif. Àfáàní eléyìí ni díẹ̀ àkójọpọ̀ nínú àwọn ẹ̀kọ́ èyí tó ní ṣe pẹ̀lú bá a ṣe lo fóònù. Alal Muslim, ó jẹ́ ọ̀ranyàn fún mùsùlùmí, àtàhálì biha, kákọ́ṣọ́ pẹ̀lú ẹ̀, wa majmu'atu min al-manahi, àti àkójọpọ̀ àwọn nǹkan tí wọ́n kọ̀ fún wa, wal maharir, àti àwọn nǹkan tí wọ́n kì wá ń lọ rẹ̀, allati yajibu ijtinabuha, èyí tó di ọ̀ranyàn pé ká jìnnà sí. Wa hiya tadullu ala ghayriha mimma lam yudhkar. Àwọn èyí tá a sọ yìí ó pọ̀ jù bẹ́ẹ̀ lọ, ṣùgbọ́n wọn bí èyí tá a sọ yìí náà, àwọn náà ń tọ́ka sáwọn míì mimma la yudhkar, nínú àwọn míì tá a mẹ́nubà. Wa amma al-ahkam al-fiqhiyya al-ukhra, bẹ́ẹ̀ sì ni àwọn àdájọ́ fíkíù míì tó tún ní í ṣe pẹ̀lú nǹkan tá à ń sọ yìí, ṣùgbọ́n àmẹ́nubà wọ́n níbí. Nínú ẹ̀ ní ka ijra'il uqud fi hadhi ittisalat al-haditha, láti lè máa ètò títajà rírajà through phone, kí ni Islam sọ lérí ẹ̀, àwọn mẹ́nubà eléyìí nínú tírà yìí. Ṣùgbọ́n fala ahkamu mufassala, àlàyé lórí ìdájọ́ tí ń bẹ lórí ká máa rajà lórí fóònù, ìdájọ́ rẹ̀ wọ́n ti fọ́ sí wẹ́wẹ́ ládà adadin min fuqaha al-asr, lọ́dọ̀ àwọn tó pọ̀ nínú àwọn àfọ́ onímọ̀ fíkì lásìkò táwa wà yìí. Faqad qama Majma'ul Fiqh al-Islami ad-Dawli, àgbáríjọ àwọn ọ̀jọ̀gbọ́n nípa ìmọ̀ fíkíù lágbàáyé, wọ́n ti sọ̀rọ̀ bidirasatin adadin minha, wọ́n ti ṣe ìwádìí ìjìnlẹ̀ tí wọ́n sì ṣe iṣẹ́ òfin tó tó lérí èyí tó pọ̀ nípa ìdájọ́ tọ́rọ̀ mọ́ kéèyàn ó máa rajà lórí fóònù. Wa asdara fiha al-qararati lazima, tí wọ́n sì ṣe kíni o, tí wọ́n gbé àwọn òfin èyí tó jẹ́ dandan tó yẹ kí mùsùlùmí máa tẹ̀lé tá a bá fẹ́ máa rajà lórí fóònù, wọ́n gbé kalẹ̀. Wa dhalika fi dawratiha as-sadisa bi Jidda, eléyìí nínú ìjókòó ẹlẹ́ẹ̀kẹfà èyí tó wáyé ní Jidda tí Majma'ul Fiqh al-Islami ad-Dawli tí wọ́n gbé kalẹ̀. Ìjókòó wọn ẹlẹ́ẹ̀kẹfà èyí tó wáyé ní Jidda, ibẹ̀ náà ti discuss ọ̀rọ̀ pé ara nǹkan lórí fóònù, ara nǹkan lórí nẹ́ẹ̀tì kankan, wọ́n ti ṣàlàyé ìdájọ́ Islam lérí ẹ̀. Walhamdulillahi rabbil alamin, ọpẹ́ ni fún Ọlọ́run ọba tí ń tọ́jú gbogbo ẹ̀dá. Bakr Abu Zaid, afáwà tí wọ́n kọ tírà yìí, àwọn náà ni Bakr Abu Zaid. Wọ́n parí tírà yìí ní ọjọ́ kẹrin tí í ṣe dédé ọjọ́ àkọ́kọ́ ní 1416, ẹgbẹ̀rún ọdún kan ọdọ́rùn ọdún mẹ́rin ó lé ọdún 16 lẹ́yìn ìjírà Ànábì sallallahu alaihi wasallam. Ẹ wá wo fi madinati Nabi sallallahu alaihi wasallam, nínú ìlú Ànábì sallallahu alaihi wasallam ní Madina Ànábì ni àwọn ti kọ tírà yìí, làwọn sì ti parí ẹ̀. Lẹ́ni Muharram 2 àbí 3 àbí 2 2 kọ àná sábùsì ní 1 àbí Sunday níjọ́ wo ni? No, Sunday ní 1, Supreme Council Monday ní 1, La gẹ́rù sahih. Tí bá ti rí àtijọ́ kìíní ṣé ó yóò ṣe jẹ́ wà táà sì rí hilal, àrí hilal ní ìjẹta gan àbánà ni lánàá Sunday àrí hilal, bó wá ní èní ó ṣe jẹ́ wà. Hada kadhib, kadhibun waham waham la haqiqata, hada laysa kalam. Èmi rí hilal lánàá, ẹ́ àbólè ní ó ṣe wá jẹ́ àwọn rí ní kódà sábtì gan hilal ti yọ. Aláì hal almuhim bí ṣe fi tá ń lọ gangan nìyẹn. Ìta àfẹ́fà yọ bẹ̀ ni wípé ó jẹ́ ọdún kèlò báyìí, ẹ́ 22 years, ó sì ti fẹ́ ṣe gẹ́rẹ́gẹ́ 22 years náà ti kọ tírà yìí. 22 years náà ti kọ. Ọmọ mi tó jóbìnrin ó ti lọlé ọkọ tí àyí jùlọ, ẹlòmíín bẹ tó wà ń jókòó tí àyí jùlọ. Ìdí nìyẹn tí ládàá àwọn àfáà fi máa ń pọ̀. Ẹ wo ọdún náà ti kọ tírà yìí, àwọn gan ò lè mọ̀ pà ń kà ń bì báyìí, tàbí wọ́n lè mọ̀. Ẹ wá wo tírà tán ti kọ ní 22 years, ẹ wo bí sì ṣe ń ṣe wá láǹfààní bí ẹni pé wọ́n ṣe kọ́ ń sìn. Ìdí nìyẹn tó fi jẹ́ wípé èèyàn gbúdọ̀ jẹ́ ẹni tí ó ṣe kíni o, tí ó máa ṣàdúà fún àwọn àfá ẹ̀sìn. Abẹ́lẹ́wọ̀n bá ní tóbi rẹ̀ kí ó bá wa lọ́ra ẹ̀mí àwọn olùmẹ̀sìn, kọ́lọ́wọ́n bá kí ó sì bá wa ṣe àlékún dáadáa wọn. So àfá wa Bakr, wọ́n àti sọ̀rọ̀ nípa wọn ṣáájú kí a tó máa ka tírà yìí lọ. Eléyìí tí wọ́n ṣe yìí, wọ́n fi ṣe ìdánilẹ́kọ̀ọ́, wọ́n sì fi jẹ́ kí á lẹ́kọ̀ọ́ lórí àwọn tọ̀yìbát, àwọn nǹkan tí Ọlọ́run ọba tó ṣe ní ẹ̀tọ́ fún wa, nǹkan gbádùn ayé. Ó dáa ká máa mọ̀ dájú ẹ̀sìn lérí ẹ̀ so that ká lè mọ bá ṣe máa lò. Ẹlòmíì fóònù tí ń lò ló bá yẹ̀ jẹ́. Ìmọ̀ jíyàn tàájùdù tẹ́lẹ̀, ṣùgbọ́n gbà tó ti dọ̀rọ̀ ní ẹ́sìrákùlù yìí kò yẹn tàájùdù mọ́. Ẹlòmíì ń bẹ, ó ti níye hizbu tí máa kà lójúmọ́ ní Quran, ń gbọ́rọ̀ fóònù ti délẹ̀ kò ráyè ká mọ́. Ẹlòmíì ń bẹ, ọ̀pọ̀lọpọ̀ àsìkò rẹ̀ bí ṣe máa ń lò ó ti mọ̀ tẹ́lẹ̀, ṣùgbọ́n nísìnyí bẹ́ẹ̀ lómi ó ṣe gbé táàbù lọ́wọ́ ni bí wà tí yàn ń dáfá 24/7 tí ó mọ̀ jùmọ̀ yà káàkiri ni. Èmi lè lóun ka nǹkan bẹ̀ irọ́ ní ń pa. Tó o bá fẹ́ ka nǹkan gbà mí, bọ́ ọ bá sọ́ra, èyí tó waste, àsìkò tó waste yóò pọ̀ ju àsìkò tó fẹ́ fi ka tó ṣe ọ láǹfààní. Illa ma Rahima rabbi, àfẹ́ni tó mọ̀ pé mo tí mo ní ìdí rèé, ibẹ̀ ní ọ̀lọ́. Wa qalilun ma hum, ó sì kéré nínú àwọn èèyàn tó rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n gọ́ọ̀rọ̀ àwọn ọmọ wúnúwúnú yìí máa di fóònù máyà. Gbà fẹ́ wọlé nísìn, àwọn kan ojú títì náà dúró sí náà ti ya fọ́tò. À ń sọ̀rọ̀ ló lé ẹkọ́ ń bẹ. Ìgbà ẹ̀ wá kó ń títì. Wọ́n sì tí mo fi dé tí mo fi sàlùwàlá tán, wọ́n tún dúró síbẹ̀. Ìmí ìlẹ̀ kó kọ́ sí báyà síyà, ìmí yóò tún lànà báyìí. Ara junun junun kọ̀ wá mọ́ lórí ọkùnrin nìkan, hátà àwọn obìnrin, hátà ẹlẹ́yà. Obìnrin tí ń lò jáàbù tó sí gbogbo orílẹ̀ tó wá sórí báyìí, bí ó sì sẹ̀ dírun tó sí rílẹ̀ kan yà píktọ̀ rẹ̀ tó tún gbé tó tún fọ́n káàkiri. Gbogbo oríṣiríṣi àwọn nǹkan báyìí, zayyana lahum shaytanu a'malahum, èṣù ń ṣe ẹ̀ṣẹ̀ lọ́ṣọ̀ọ́ fún yín, farahahu hasana, ẹ̀sìn rí gẹ́gẹ́ bí nǹkan tó ṣe kí ni o, bí nǹkan tó dáa. Bọ́ọ̀ bá sọ́ra, iná rẹ ní fóònù rẹ tó ń lò yẹn, torí pé ibìkan náà lè sọ ọ́ sàpamọ́ sí. Má rò pé sùn ọ wà bá ọ físíkálì, kò ní wà bá ọ físíkálì, yọ gba ibìkan náà wọlé ni. Ó ti lo gbogbo ọ̀nà kò rí ọmú, ó ti gbé ọtí síwájú rẹ ò mutí, ó gbé sìnà síwájú rẹ, Alhamdulillah, Ọlọ́run sọ kúrò ńbẹ̀. Ó gbé olè síwájú rẹ, Alhamdulillah, Ọlọ́run sọ kúrò ńbẹ̀.
Ṣùgbọ́n níbi fóònù rẹ yẹn ó ní ọ̀dà bá àmú ọ́n bí èèyàn. Títí tó fi máa wo àwọn ìwà tó takò ẹ̀sìn tó ní fura. Nítorí tó fi jẹ́ pé a gbọ́dọ̀ lẹ́kọ̀ọ́ nípa fóònù, a lè sọ pàrà mú, ṣùgbọ́n lẹ́kọ̀ọ́ lórí bó ṣe lè kí ni o, bó ṣe máa lò tí ò ní jẹ́ sábàbí ní tó fi ṣe Ọlọ́run ọba subhanahu wa ta'ala. Wa sallallahu ala nabiyyina Muhammad sallallahu alaihi wa sallam wa ala alihi wa sahbihi wa sallam taslima. Hal min su'al? Náà ìbéèrè kan. Wa alaikum salaam.
Ìbéèrè mi ni pé lórí Yawmal Jumu'ah sí Yawmal Ahad, mo gbọ́ ẹnìkan sọ pé kò yẹ kó jẹ́ pé Sunday gan ni ó máa jẹ́ Yawmal Ahad. Tẹ́ni yìí dẹ̀ ń ṣe lecture lórí àkídà. Ó wá ń sọ̀rọ̀ nípa àkídà tó Tọ̀wáwíyà. Tó fi wá mẹ́nu bà pé ìjọ Sunday gan kò yẹ ká máa lò pé tó bá jẹ́ pé a bá fẹ́ lo àkídà pé kò yẹ ká máa pè ní Yawmal Ahad, pé Yawmal Jumu'ah gan ni ọjọ́ alákọ̀ọ́kọ́. Wọ́n á ní pé bóò ní ọ̀rọ̀ Yawmal Jumu'ah àti.
Bó àti yawmul ahad. Mi ò lè sọ kankan lórí, torí pé ẹni tó bá pé yawmul jumu'ah alákọ̀ọ́kọ́, èèyàn ò múná sọ̀wà lérí pé ó ní yawmul jumu'ah ní ọjọ́ alákọ̀ọ́kọ́. So mi lè sọ nǹkan kan lérí ọ̀rọ̀, ṣùgbọ́n bí tartib wọ́n ṣe máa ń tó yawmul jumu'ah, yawmul ahad, yawmul ithnain, yawmul thulatha, yawmul arbi'a, yawmul khamis, yawmul jumu'ah. Àrí àkọọ́lẹ̀ nínú súnà anabi sallallahu alaihi wasallam pé tẹ̀rẹ̀tìbù ọjọ́ òun látọ̀dọ̀ anabi sallallahu, anabi náà ń lo gbólóhùn yẹn. Torí pé àrí nínú súnà kẹ́límà yawmu sábtì, àwẹ̀ yawmu sábtì anabi sọ̀rọ̀ lórí, àwẹ̀ ọjọ́ ahad anabi sọ̀rọ̀ lórí ẹ̀, àwẹ̀ yawmul isnain, àwẹ̀ yawmul khamis, kẹ́límà jùmọ̀, gbogbo arrangement kẹ́límà yẹn wọ́n ṣe ń lò náà nìyẹn lójú ayé anabi sallallahu alaihi wasallam. Ṣùgbọ́n tẹ̀rẹ̀tìbù pé èwo ni kákọ́ tì síwájú, èwo ká tì sẹ́yìn. Ṣùgbọ́n téèyàn bá wo ìtumọ̀ èdè lárúbá, yawmul ahad, ahad àkọ́kọ́ nìyẹn. Ṣùgbọ́n sànàbì fọ́lù tẹ̀rẹ̀tìbù yẹn, àbánábì ò fọ́lù ẹ̀ lá nílé sọ àkàlẹ́ rẹ̀. Ṣùgbọ́n kẹ́límà ahad yẹn wọ́n ti ń lò náà lójú ayé ànábì sallallahu alaihi wasallam, ànábì náà dẹ̀ ń lò. Ṣùgbọ́n tẹ́ni ẹ bá fẹ́ sọ̀rọ̀ lórí pé ànábì ò fọ́lù tẹ̀rẹ̀tìbù yẹn, yóò wá mú dalil wa násù láti fi ṣàlàyé. Ó sì mọ́ká ní násù bẹ̀ẹ́ tí ò bá ti sí nẹ́sùn kan lérí ẹ̀, yóò filẹ̀ lórí bó ṣe wà yẹn náà ni. Hádà wallahu a'lam. Ló jẹ́ pé téèyàn bá ń ṣe rí, téèyàn bá ń ṣe dárúsù, tó o bá ti fẹ́ sọ nǹkan kan tó yàtọ̀ sí ní tí gbogbo àwọn èèyàn mọ̀, kéèyàn ó múná sùn wá, kéèyàn má bàa kó àwọn èèyàn sí confusion. Lápèjúwe, àti mọ̀ pé gbogbo bá ṣe máa ń ṣe nǹkan ni lẹ́ni ní táwọn èèyàn ń ṣe ọ̀tàkùn àkídà kò bá wọn, kò yá àwọn èèyàn, tó bá yá yóò máa yé wọn. Ìwọ ló ń sọ ohun tó yàtọ̀ sí tí gbogbo èèyàn mọ̀. Ó wàá mú ẹ̀rí wá láti lè fi convince wọn pé n tá ń ṣe yẹn o, kò yẹ kó rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n gbogbo ẹ kò yẹ kán tó bẹ́ẹ̀ gan, jùmọ̀ àlọ́ yẹ ká mú bẹ́ẹ̀. Ayé náà délì níta mọ̀ tó wà ma'ruf lójú ayé ànábì gan, gbogbo kẹ́límọ̀ yẹn, gbogbo orúkọ náà náà ń lò lásìkò àwọn sàbí lójú ayé ànábì náà, yawmul ahad, yawmul sabti, yawmul jumu'ah, yawmul isnain, yawmul khamis. Tó bá wọ́n sọ̀rọ̀ nípa tertib títò wọ́n ṣe ń tò, èwo la àkọ́kọ́, èwo lẹ́ẹ̀kejì, tọ́ èèyàn gbọ́dọ̀ mú násù wá, delil lérí pé lójú ayé ànábì o, bá ànábì ṣe máa ń tò lélẹ̀. Tí ò bá ti sí yẹn, yóò fi ilẹ̀ bẹ́ẹ̀ bó ṣe wà náà. Hádà kọ́. Naam, subhanaka Allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.